Hey, all of you, hope you're doing well. My daughter's going to be joining me soon, so the video I'm about to show you is a flashback of when she was about 4 years old. She just turned 4, and it's amazing what they learn by that age, language-wise. So she's talking about the weather. I had just come home from work. I was very tired. And she's talking about the weather to me, asking me questions about why it's so stormy, and she prays and all of that. I think you'll find it interesting and inspiring, which is why I'm showing this to you. I was just going through my videos and saw it and thought I'd share it with you guys. Now, if you're new to this channel, thank you for joining us. Please consider subscribing and press the notification button when you do so, so that you can see the videos we put up whenever we do, okay? Thanks for watching. If you like this video, please give it a thumbs up. This is
Nora
and
Rashida.
So we're going to show you a video today. It's a flashback of a conversation that Nora and I had when she was
4.
When she was 4 years old. And it's interesting. The reason I want to show this to you is to show you what a child can do at 4, speaking at least two languages, and how well and tonal she can be in a tonal language while still speaking a non-tonal language. Nora had just gotten back from kindergarten?
Yeah.
Okay. Nora had just gotten back from kindergarten, and she always had a lot to say, and she still does. So very tired, I let her spill her guts, just let her tell me everything. And whenever she was talking, I always had my camcorder ready just to capture it, because I'm one of those people who love capturing every moment. So that's what I did. And in this conversation, it was a stormy day, and Nora didn't like it too much. So you get to hear her express herself. It is subtexted, so you'll see it in English for those of you who prefer that. Thank you guys for watching. If you like this channel and you are new to it, please support us by subscribing to it. Abby?
Yeah.
And if you like this video, Give
like it. It's free to subscribe. It's free. Everything's free.
Give it a thumbs up. So without further ado, enjoy the video. Bye bye.
And keep the language alive.
Yes, keep the language alive.
Ṣé Ọlọ́run máa dáàbò bò wá?
Àmín. Máa sọ̀rọ̀ sí mi.
Mummy, ẹ̀rù kàn máa ń bà mí ní nítorí tí ìyẹn tó bá ṣẹlẹ̀, eléyìí ti wúwo ju ìkejì tó máa ń ṣẹlẹ̀.
Èyí tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ lọ. Eléyìí pọ̀, ó lágbára gan.
Kí ló dé tí
Kẹ́lọ́.
Kí ló dé tí eléyìí ṣe ìdí omi?
Nítorí bọ́lọ́run ṣe kọ́ ọ́ lẹ̀ nìyẹn, èmi ò mọ̀.
Bí Ọlọ́run ṣe kọ́ lẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Kò wù mí bẹ́ẹ̀.
Kò wù èmi náà, rí pé ẹ̀rù bà wá. Bá a sáré lọ sí ìsàlẹ̀ ilé.
Èmi wò pé ó máa pọ̀ gan ni, ṣùgbọ́n a máa ní láti bálẹ̀ ní ìta.
Ó máa yọ̀ lágbára Ọlọ́run. Bí ìyìn ṣe ń rọ̀, bí ìdí omi ṣe ń rọ̀.
Ṣùgbọ́n a ní láti bálẹ̀ àwọn ewé yẹn.
Àwọn ewé yẹn lágbára Ọlọ́run, afẹ́fẹ́ á fẹ́ ewé kúrò. Oòrùn á gbẹ ìdí omi tó rọ̀. Kí ló rò? A ní láti lọ síbẹ̀.
Ó ṣé mọ̀ pé òun máa jẹ́ kó yọ.
Bẹ́ẹ̀ni. Kí la fẹ́ máa ṣe pẹ̀lú ewé?
Ó máa bá kúrò.
Á fẹ́ dà.
Á fẹ́ dà. Mi ò mọ bí ó ṣẹlẹ̀. Mo dẹ̀ wò pé òun máa wọ̀ dáadáa. A dẹ̀ lè lọ sí omi òkun.
Ah, ṣé o rí pé bọ́lọ́run ṣe kọ́ lẹ́ẹ̀kan nìyẹn?
Mo kàn fẹ́ máa lọ sí omi òkun. A lè wà níta. Ó ṣú díẹ̀ níta.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá dẹ̀ mọ̀ pé àwa kò dáa, ó dáa. Ṣé o ti bí?
Gbogbo nǹkan tọ́lọ́run dá, bọ́lọ́run ṣe dá dúdú ló ṣe dá pupa, funfun, bó ṣe dá nǹkan tó ń dùn náà ló ṣe dá èyí tó korò, àbí? Bó ṣe dá òkè ló ṣe dálẹ̀. Gbogbo nǹkan ló ní ìyàtọ̀ ẹ̀, àbí?
Níbo ni Hill yẹn wà?
Òsì ẹ̀. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Èyí tí bàbá mi sọ kékeré ní tí bàbá mi sọ.
Ìdì tó jábọ́. Òun náà ni nǹkan tó ń pè ní ìyẹn ní ibí yìí. Wọ́n máa ń pè ní hail tó bá rọ̀ bẹ́ẹ̀ yẹn ní English.
Ẹ̀wọ̀n yẹn wọ́n sọ pé ṣọ́ wa.
Oh. Ṣọ́ra nípa nǹkan tó ṣẹlẹ̀ torí ó ti kúrò níbí sí, ó ti lọ síbòmíì. Wọ́n sọ fún àwọn tó ń gbé bẹ́ẹ̀ yẹn pé kán rọra àwọn tó wà níbẹ̀, àbí kán ṣọ́ra ẹ́.
Wọ́n tún sọ bí àwa ká wọ.
Gbogbo wa ṣọ́ra.
Wọ́n sọ gbogbo èèyàn ló ń wo ilé.
Bẹ́ẹ̀ ni, àwọn tó súnmọ́ ibi wọ́n ń wò. Àwọn tó ń gbé ní tòsí ibi wọ́n ń wò àtàwa náà.
Mo sọ bí gbogbo èèyàn wo kó ba lè ṣọ́ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, kó ba lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Wọ́n dẹ̀ fẹ́ kú, àwọn náà á dẹ̀ fẹ́ kú. Ẹbí ẹ̀yin wọ́n ní kú.
Àmín.
Wọ́n dẹ̀ máa ṣọ́ wa.
Bẹ́ẹ̀ ni, tí èèyàn bá, ó dáa kí èèyàn ṣọ́ra.
Ṣé mo
Wọ́n sọ pé ìgbọ́rọ̀ sàn ju ẹbọ rírú.
Ṣé mo bí Cousin Anthony lè ṣọ́ James?
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n ń tọ́jú àbúrò. Nígbà tó wà níbí ó rántí. Nígbà tó fẹ́ lọ tọ̀ tó ń lọ ràn án lọ́wọ́. Ṣé kí n pa kínní? Sọ pé ó dàbọ̀.
Ó dàbọ̀. Ṣé àwa yẹn ti tán?
Ó dàbí pé ó ti kúrò níbí, ó ti lọ síbòmíì. Ó tó ń sọ ń bẹ̀ yẹn.
Ṣé ó máa padà sí ibi?
À ń gbàdúrà kó má padà wá lẹ́yìn. Kí ló rò nípa ẹ̀ nígbà tó?
Ó wù mí gan-an. Ó yà mí bí mo lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ nígbà tí mo wà lọ́mọ ọdún 4.
Àhá, nítorí ẹ̀ ló dáa kí èèyàn máa fi nǹkan bẹ́ẹ̀, kí èèyàn máa tẹ̀ sí ẹ̀rọ nítorí èèyàn mọ ọjọ́ iwájú, èèyàn mọ nǹkan tó lè mọ̀. Tí èèyàn bá wò ó, tí èèyàn bá bojú wẹ̀yìn, tí èèyàn bá wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, á rí pé wow, èèyàn ni ó ṣe lè. Ó dàbọ̀, a rí yín láìpẹ́.